Èmi ni èmi ò kúrò àṣídì alágùntàn.
Ọ̀gá, òkú ló gbé lọ yìí.
Ẹ mo yí pòkù.
Ẹ̀yin òkú lé mi, ẹ mọ̀ pé yẹn ti ń dẹ́sẹ̀ máa wá kì mí. Ẹ̀ ń dẹ́sẹ̀ ẹ yẹ wẹ̀rẹ̀ gidi ni.
Bí erin bá jí erin akólúgbó. Àwọn òkúlé rẹ̀ ń kí ọ.
Orúkọ mi rí Ogun Rashidi, láwọn ènìyàn ń pè ní Alágùntàn.
Ṣèdè wá rí àwọn onágùntàn tá fẹ́ rà.
Ó bàtẹ̀ bàbá ìtì ìyàbàtẹ̀ ẹ̀mí ò ní bọ́lá rẹ̀.
Wọ́n dẹ̀ wọ́ báyìí títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀.
Ìṣó 18.
Nǹkan bẹ́ẹ̀, wàhálà ti wà.
Ọ̀nkú, ó wù yín kẹ́ wọnú àpáta, kẹ́ wọnú ìmọ̀lẹ̀, máa rí dájú pé mo tẹ̀lé yín débẹ̀.
Bíbí èmi ló kọjú bọ̀ sí.
Mi sọ fún ya pé ẹyẹ tó bá gbójú lókun kan ló máa jẹ.
Kò ní já, kò ní já fáwọn kò ní já gbìyànjú ẹ̀.
Àwa máa fi kú tọrẹ ni o.
Àwọn àgbàjọ dé, àgbàjọ alágùntàn màdé o.
Ẹyẹ ń ké.
Ẹyẹ.
Mo fẹ́ máa ní láti mẹ́jẹ yẹlé.